Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọ̀nù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ní fún wa lónìí, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run mímọ́ tí ń gbé níbi gíga nínú àwọn ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run wa, Olúwa àtẹlẹ́dàá wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún àti wàláàyè yín lórí ayé wa lónìí àti lọ́jọ́ gbogbo. Ọlọ́run, a gbé yín ga, a yìn lógo, a ṣe yín lọ́ba ọba, bẹ́ẹ̀ la pè yín lólúwa àwọn Olúwa. Ọlọ́run wa, ẹ jọ̀ọ́, nínú àánú àtọ́lá ńlá yín, kẹ́ gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Olúwa Ọlọ́run wa, ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó di mímọ̀ lọ́kàn wa, kẹ́ ẹ sì gbàkóso gbogbo, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí a kí wa pé a káàbọ̀ sí ètò yìí, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. A fi ògo fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún rẹ̀ lórí ayé wa lónìí àti ìwàláàyè rẹ̀ àtọwọ́ agbára rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti ìbùkún rẹ̀ lórí ayé wa, torí pé Ọlọ́run wa nìkan ṣo náà ló ń tọ́jú wa. A fi ọpẹ́, ìyìn, ògo, ọlá àtàgbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá nílé, fún ìbùkún Ọlọ́run àti wàláàyè rẹ̀ lórí ayé wọn. Ìbùkún Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, à ń kọ́ ẹ̀kọ́ kan lọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Lágbára Ọlọ́run, lónìí a ó parí ẹ̀kọ́ náà. Kókó ẹ̀kọ́ náà ni bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. Tí ta ṣe lọ́sẹ̀ tó kọjá lọ òní apá kìíní, tòní òní apá kejì, bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, apá kejì. A fẹ́ wo gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì àti àlàyé tí Bíbélì là kalẹ̀ fún wa bí Ọlọ́run alààyè bó ti tú ẹ̀mí rẹ̀ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìlérí rẹ̀ tó sọ nípasẹ̀ wòlíì Jóẹ́lì nínú ìwé Jóẹ́lì orí 2, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 28, 28 sí 29, 29. Àwa ń wo gbogbo àlàyé tí Bíbélì gbé kalẹ̀ bí Ọlọ́run alààyè tó ti tú ẹ̀mí rẹ̀ jáde sí ara ènìyàn gbogbo. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a sọ fún wa pé ọ̀nà àkọ́kọ́ tá a rí àpẹẹrẹ bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo ni pé ní ìgbà tí Jésù Kristi tá a baptisi rẹ̀ tán nínú ìwé Matthew orí 3, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 17, 17, a rí i pé ní ìgbà tá a baptisi, tí Jòhánù baptisi Jésù Kristi tán, nígbà tó máa jáde kúrò nínú omi, ẹ̀mí Ọlọ́run bà lé bí àdàbà. Ìwé ohun tí ìwé Matthew orí 3 ẹsẹ̀ 16, 16 sí 17 tó kọ́ wa nìyí. Ṣùgbọ́n nígbà tá a wo ìwé Jòhánù orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 34, 34, a rí kà níbẹ̀ pé Ọlọ́run fún ọmọ rẹ̀ Jésù Kristi ní ẹ̀mí rẹ̀ láì ní òdiwọ̀n, láì ní òṣùwọ̀n. Bí Ọlọ́run alààyè bó ti ń bẹ̀rẹ̀ láti tú ẹ̀mí rẹ̀ jáde sí gbogbo ènìyàn nìyí, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Níta rí nínú ọ̀rọ̀ Ọlọ́run ni, torí pé Ọlọ́run tú ẹ̀mí rẹ̀ jáde sára Jésù Kristi láì ní òdiwọ̀n. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 34, 34, òun ló kọ́ wa bẹ́ẹ̀.
Nígbà tá à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn, a sọ fún wa pé Jésù Kristi fúnra rẹ̀ ó wá tún ṣèlérí fún àwọn àpọ́sítélì gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí Jòhánù ti sọ nípasẹ̀ ẹni tí ń bọ̀ lẹ́yìn òun tí í ṣe Jésù Kristi. Jésù Kristi tún wá fi ẹsẹ̀ ọ̀rọ̀ tí Jòhánù sọ nínú ìwé Jòhánù orí 3 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 11 sí 12 múlẹ̀ ní Ìṣe Àpọ́sítélì orí 1 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 5 pé ní tí Jòhánù sọ, òun yóò baptisi àwọn àpọ́sítélì rẹ̀ tí kì í ṣe ọjọ́ pípọ̀ sí ìgbà náà tó sọ fún wọn. Ní Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5 ló fẹsẹ̀ wá múlẹ̀. Nígbà tá a wá ń tẹ̀síwájú, nígbà tọ́jọ́ Pẹ́ńtíkọ́sì dé ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a fẹsẹ̀ wá múlẹ̀ pé àwọn àpọ́stélì nìkan la baptisi nípa ọwọ́ ẹ̀mí mímọ́ wá. Àwọn àmì wo la fi mọ̀ pé ẹ̀mí mímọ́ bà lé, ó bà lé èèyàn? Níta rí ni pé àwọn àpọ́stélì ń sọ ní irú èdè, wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó lágbára tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹ̀yìn gan-an wọ́n kún fún ìbẹ̀rù Ọlọ́run bí wọ́n ti ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń ti ọwọ́ àwọn àpọ́sítélì tó ń ti ọwọ́ wọn ṣẹlẹ̀. Àwọn àpọ́sítélì yìí, bí a ti baptisi wọn látọwọ́ ẹ̀mí mọ́ wá, gẹ́gẹ́ bí àlàyé níbi tá a ti dánu dúró ní ọ̀sẹ̀ tó kọjá lọ, àwọn nìkan gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àtìlànà tá a rí nínú Bíbélì ló lágbára láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, èyí tí àwọn olóyìnbó ń pè ní spiritual gift. Àwọn àpọ́sítélì nìkan. A ti ka ẹsẹ̀ Bíbélì díẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá ká tó dánu dúró. Àwa fẹ́ wo àwọn ẹsẹ̀ Bíbélì yòókù láti fi ẹsẹ̀ wa múlẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Bíbélì pé àwọn àpọ́sítélì nìkan ni ó ní agbára láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Mo fẹ́ ká tún wo àwọn ẹsẹ̀ Bíbélì lẹ́ẹ̀kan sí. Ẹ ká padà sí ìwé Ìṣe Àpọ́sítélì. A ti ka Ìṣe Àpọ́sítélì orí 6 láti ẹsẹ̀ 6. A ti wo Ìṣe Àpọ́sítélì orí 8. A ti wo láti ẹsẹ̀ 17, 17, títí dé 21, 21. Mo fẹ́ ká tún wo ẹsẹ̀ Bíbélì náà padà, ká wo Ìṣe Àpọ́sítélì orí 8, kí a wò ó láti ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 21. Kí ni Bíbélì wí? Torí a gbọ́dọ̀ sọ ohun tí Bíbélì wí nìkan ṣoṣo, torí pé òfin àti ìlànà Ọlọ́run fún wa nìyí la lè rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni Bíbélì sọ? Ẹ wo ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ẹsẹ̀ a ó fẹ́ wò ó láti ẹsẹ̀ 14. Bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. Àkọ́kọ́, ẹ̀mí Ọlọ́run àfi fún Kristi láì ní òdiwọ̀n. Jòhánù orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 34, 34, ibi àkọ́kọ́ tá a ti rí pé Ọlọ́run tú ẹ̀mí rẹ̀ jáde sára Kristi ní láì ní òdiwọ̀n, without measure. Èkejì, Jésù Kristi fúnra ara rẹ̀ òun ló sọ fáwọn àpọ́sítélì pé òun yóò baptisi wọn látọwọ́ ẹ̀mí mímọ́ wá, èyí tó wá sí ìmúṣẹ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, tó fi jẹ́ pé àwọn àpọ́sítélì la baptisi látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Àpẹẹrẹ àkọ́kọ́ nìyí. Àpẹẹrẹ ìkejì la rí ní Ìṣe Àpọ́sítélì orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 44, 44, pé Kọ̀nẹ́líù àti ìdílé rẹ̀ pàápàá ẹ̀mí Ọlọ́run bà lé wọn, láti fi hàn pé àwọn kèfèrí pàápàá a ti gbà wọ́n sínú ìjọba Kristi. Eléyìí gbọ́dọ̀ yé wa. A wá ń sọ pé ìgbé ọ̀nà ìlànà ìgbésẹ̀ kẹta ni pé àwọn àpọ́sítélì nìkan ni a fún ní agbára láti gbọ́wọ́lé ni lórí láti fúnni ní ẹ̀mí mímọ́. That means agbára tá a fún àwọn àpọ́sítélì, àwọn àpọ́sítélì kan ló lè gbọ́wọ́lé èèyàn lórí tí wọ́n sì fúnni ní ẹ̀bùn ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Mo fẹ́ ká tún wo ẹsẹ̀ Bíbélì náà dáadáa lónìí. Ìṣe Àpọ́sítélì orí 8, ká kíyèsí láti ẹsẹ̀ 14. Kí ni Bíbélì wí? Nígbà tí àwọn àpọ́sítélì tó wà ní Jerusalem sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn, àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọn kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Ẹ wo ẹsẹ̀ 16. Nítorí títí tí ó fi di ìgbà náà Kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn, kìkì abaptisi wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa ni. Ẹ wo ẹsẹ̀ 17. Nígbà náà ni wọ́n sì gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Ẹ wo 18. Ní ìgbà tí Símíọ́nì rí i pé nípa gbígbé ọwọ́ lé ni à ń ti ọwọ́ àwọn àpọ́sítélì fi ẹ̀mí mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé, ẹ fún mi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba ẹ̀mí mímọ́. Pétérù dá lóhùn wípé, kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ibi tá a dúró ní ọ̀sẹ̀ tó kọjá lọ nìyí. Tá a bá kíyèsí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, àlàyé ọ̀rọ̀ Ọlọ́run ó gbúdọ̀ yé wa dáadáa. Nítorí ni pé Fílípì òun ni ẹni tí Ọlọ́run lò láti wàásù rere Jésù Kristi fún àwọn ará Samaria tí ogunlọ́gọ̀ wọn sì gbàgbọ́. Ọ̀kan nínú àwọn alùpàídà tí a mọ̀ sí Símíọ́nì náà gba ìrere Jésù Kristi gbọ́ nígbà tó wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Fílípì ń ṣe. Ní ìgbà táwọn àpọ́sẹ̀lì gbọ́ pé Samaria ti gba ìrere Jésù Kristi gbọ́, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn. Àti sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ, kí ni ìdí tí àwọn àpọ́sẹ̀lì fi rán Pétérù àti Jòhánù sí wọn? Ìdí ni pé kí àwọn àpọ́sẹ̀lì kí wọ́n lè gbọ́wọ́ lé àwọn ọmọ ẹ̀yìn lórí, kí wọn kó lè gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa tá a bá ka ọ̀rọ̀ Ọlọ́run yìí láti ṣe àpọ́sẹ̀lì orí 8 lẹ́sẹ̀ 14 sísàlẹ̀, a rí àlàyé ọ̀rọ̀ Ọlọ́run yìí níbẹ̀. A dẹ̀ sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé tó bá jẹ́ pé Fílípì ó nírú agbára yìí láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, kò nílò kí àwọn àpọ́sẹ̀lì kó ti Jerúsálẹ́mù wá sí Samaria mọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìdí ẹ̀ ni pé Fílípì tó jẹ́ ọ̀kan nínú àwọn méje tá a gbọ́wọ́lé lórí ní ìṣe àpọ́sítélì orí 6 kò nírú agbára yìí láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa, ẹ̀yin tẹ́ ń wò wá nílé. Ní ìgbà tí Pétérù òun Jòhánù sì dé sí àárín àwọn ará ní Samaria, àwọn ọmọ ẹ̀yìn wọn kó wọn jọ, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń gbọ́wọ́lé wọn lórí gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti darí wọn. Torí pé tó bá jẹ́ pé gbogbo wọn ni wọ́n gbọ́wọ́lé lórí ni, kò yẹ kí Símíọ́nì pàápàá kó tún máa bẹ̀bẹ̀ fúnru agbára bẹ́ẹ̀. So níta ni pé àwọn àpọ́stélì nìkan lọ́lọ́run fún ní agbára láti gbọ́wọ́ lé àwọn ọmọ ẹ̀yìn lórí láti gba ẹ̀mí mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. A ò fún àwọn kírísítẹ́nì mìíràn ní irú agbára yìí. Tó bá yẹ pé a fún kírísítẹ́nì mìíràn ní irú agbára yìí, irú Fílípì tó gbé ìjọ ìkalẹ̀, ó yẹ kó lè máa gbọ́wọ́lé àwọn èèyàn lórí káwọn náà lè máa gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹ̀yin ènìyàn wa nílé, ọ̀rọ̀ Ọlọ́run yìí ẹ jẹ́ kí a kà á, ká tún kà á sí Ṣàpọ́sílẹ̀ orí 8. À ń wo bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. Àkọ́kọ́ ni pé ó tú sí ara Kristi láì ní òdiwọ̀n. Ìwé Jòhánù orí 3, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 34, 34, Kristi pàápàá ó ṣèlérí fún àwọn àpọ́sítélì rẹ̀ pé òun ó baptisi wọn látọwọ́ ẹ̀mí mímọ́ wá, ó sì ṣe bẹ́ẹ̀ fún wọn ní Ìṣàpọ́sítélì orí 1 ẹsẹ̀ 5. Ní Ìṣàpọ́sítélì orí 2, àríkà ń bẹ̀ pé ẹ̀mí Ọlọ́run bà lé àwọn àpọ́sítélì. Nígbà tẹ́mi Ọlọ́run bà lé àwọn àpọ́sítélì yìí, àwọn Ọlọ́run fún ní agbára láti gbọ́wọ́lé àwọn ọmọ ẹ̀yìn lórí láti gba ẹ̀bùn mímọ́. Bí Ọlọ́run ṣe plan ẹ̀ ní, that is the progression. Bọ́lọ́run ṣe plan ẹ̀ ní látọ̀dọ̀ Kristi wá sọ́dọ̀ àwọn àpọ́sítélì, látọ̀dọ̀ àwọn àpọ́sítélì wá sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀yìn. Bí Ọlọ́run ti ń tú ẹ̀mí rẹ̀ jáde sára gbogbo ìran ènìyàn nìyí pẹ̀lú àpẹẹrẹ tàrí nọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àpọ́sítélì nìkan àwọn ni Ọlọ́run fún ní agbára láti gbọ́wọ́lé àwọn ènìyàn lórí kí wọ́n kó lè gba ẹ̀bùn mímọ́. Ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ayé lónìí ti yàtọ̀ sóhun tá a rí nínú Bíbélì. A gbọ́dọ̀ padà sínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn àpọ́sítélì nìkan la fún ní agbára láti gbọ́wọ́lé ní lórí Láti gba ẹ̀bùn mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. So ìtàn yìí ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé Símíọ́nì tó jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí Fílípì baptisi ní ìlú Samaria, nígbà tó rí pé nípasẹ̀ owó àwọn àpọ́sẹ̀lì láti ń fi ẹ̀mí mọ́ fúnni, ó fi owó lọ àwọn àpọ́sẹ̀lì pé kó fóun náà nírú ẹ̀mí yìí, pé kóun náà lè máa gbọ́wọ́lé àwọn ènìyàn lórí, kí àwọn náà kó lè máa gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí gbúdọ̀ yé wa dáadáa. Àwọn àpọ́sẹ̀lì nìkan la fún lágbára láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn mímọ́, nítorí pé a baptisi àwọn àpọ́sẹ̀lì nípa ọwọ́ ẹ̀mí mímọ́ wá. Gẹ́gẹ́ bí àlàyé táwọn ẹlòmíràn ṣe pé àwọn 100 èèyàn la baptisi, tó bá jẹ́ pé 100 èèyàn la baptisi, ó yẹ káwọn náà ní agbára láti máa gbọ́wọ́ láwọn èèyàn lórí láti gba ẹ̀bùn mímọ́. Ṣùgbọ́n rárá o, kò ń ṣe bẹ́ẹ̀. Àwọn àpọ́sẹ̀lì nìkan la baptisi látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ó gbọ́dọ̀ yé wa dáadáa. Àwa táwọn fẹ́ láti ṣèfẹ́ Ọlọ́run, àwa táwọn wá láti ṣàfẹ́rí Ọlọ́run, àwa táwọn wá láti sin Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Àti rí àpẹẹrẹ kejì, ẹ ká wo àpẹẹrẹ kẹta. Iṣẹ́ Àpọ́sẹ́lì orí 19, 19, 19. Kí a wo ẹsẹ̀ 5 sí 7. Ìtàn yìí ó ń sọ nípa àwọn ọmọ ẹ̀yìn 12 èyí tí a baptisi nípa ẹ̀kọ́ Jòhánù. Èyí nígbà tí Paul àpọ́sítélì tó bá àwọn 12 ìpàdé, ó béèrè lọ́wọ́ wọn pé a ìjẹ́ ti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ nígbà tá baptisi? Àwọn láwọn ò mọ̀ nǹkan tó jọ bẹ́ẹ̀. Jésù pété Paul wá dá wọn lẹ́kọ̀ọ́, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ Kristi, pé Kristi ló gbé ẹ̀kọ́ kalẹ̀ pé a gbọ́dọ̀ baptisi ogúnlọ́gọ̀ àwọn èèyàn nípa àṣẹ rẹ̀. Nígbà tí Paul sì baptisi àwọn 12 yìí tán, ó sì gbọ́wọ́ lé wọn lórí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń sọ tẹ́lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń fi èdè fọ̀. Wọ́n sọ tẹ́lẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń fi èdè mìíràn sọ̀rọ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa. Àwọn àpọ́sẹ̀lì nìkan la rí àpẹẹrẹ nínú májẹ̀mú tuntun nínú ẹ̀kọ́ Bíbélì pé àwọn ni Ọlọ́run fún ní agbára láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ kan náà ni ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 11, òun náà ló kọ́ wa pé Paul kọ̀wé sí àwọn ará Róòmù pé òun fẹ́ láti wá bá wọn, láti fún wọn ní ẹ̀bùn ẹ̀mí kí wọn kó lè fi ẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ìkẹrin nínú ọ̀nà tí Ọlọ́run fi tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, ó ní ẹ̀mí mímọ́ tá a fún gbogbo ìran ènìyàn tó ṣe ìgbọràn sí àṣẹ Kristi nípa ìbáptísí. Àwọn olóyìnbá sọ pé indwelling of the Holy Spirit. Ẹ̀mí mímọ́ yìí la fún gbogbo ìran ènìyàn tó gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́, tí a sì baptisi rẹ̀ nípa àṣẹ Jésù Kristi. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká padà sínú Bíbélì. Iṣẹ́ Àpọ́sẹ́lì orí 2. Iṣẹ́ Àpọ́sẹ́lì orí 2. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 38, kí ni Olúwa wí? Ẹgbọ́n tí Bíbélì sọ. Ó ní Pétérù sì wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, èyí ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìgbésẹ̀ nínú bí Ọlọ́run ti ń tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, èyí tí ó kẹ́yìn, ó ní ẹ̀mí mímọ́ tá a fi fún gbogbo ìran ènìyàn tó gba Ọlọ́run gbọ́ nípasẹ̀ Jésù Kristi gẹ́gẹ́ bí ìhìnrere rẹ̀. Ìdí ẹ̀ la fi ń sọ pé ẹnikẹ́ni tá ò bá baptisi ní orúkọ Jésù Kristi fún ìmúkúrú ẹ̀ṣẹ̀ kò lè gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, kò lè gba ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ẹ̀bùn Ọlọ́run. Indwelling, èyí tí ń gbé inú wa, èyí tí ń gbé inú wa. Báwo la ó ṣe gba ẹ̀mí mímọ́ sínú ayé wa? Ní pé ká ṣe ìgbọràn sí àṣẹ Jésù Kristi, ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ká ronúpìwàdà, ká fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní ṣe, kí a sì jọ̀wọ́ ara wa fún ìrìbọmi. Nígbà náà Ní ẹ̀mí rẹ̀, ẹ̀mí mọ́ rẹ̀ yóò balẹ̀ sí ọkàn wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí ohun tí Olúwa wí nípasẹ̀ àwọn àpọ́stélì rẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mí yìí ni yóò wá máa gbénu wa, yóò wá máa ràn wá lọ́wọ́ láti máa gbé ìgbé ayé àlàáfíà, láti máa gbé ìgbé ayé mímọ́, láti máa gbé ìgbé ayé olóòótọ́, yóò sì máa darí wa sí ipa tirẹ̀ nìkan ṣoṣo. Ẹnikẹ́ni tá a bá baptisi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, tá a bá baptisi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, irú ẹni bẹ́ẹ̀ kò ní ẹ̀mí Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa gẹ́gẹ́ bí ìṣe àpọ́stélì orí 2 ẹsẹ̀ 38. A sọ fún wa níbẹ̀ pé Pétérù ó sọ fún àwọn ènìyàn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, indwelling, ẹ̀mí mímọ́ tí ń gbé inú wa, èyí tí Ọlọ́run alààyè ti pinnu láti fún gbogbo ìran ènìyàn tó ṣe tán láti gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́. Ẹ̀mí mímọ́ yìí, bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo ní ọ̀nà ìkẹrin nìyí, indwelling, èyí tí ń gbé inú wa, èyí tí ń darí wa, èyí tí ń fi ẹsẹ̀ wa múlẹ̀ pé a ti gbà wá gẹ́gẹ́ bí ọmọ, a ti gbà wá gẹ́gẹ́ bí ẹ̀yà nínú ìjọba rẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tún wo àwọn ẹsẹ̀ Bíbélì èyí tó fi ẹsẹ̀ wa múlẹ̀ pé bí a bá baptisi wa, Ọlọ́run yóò fún wa ní ẹ̀mí mọ́ rẹ̀ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó sọ nínú ìwé Jóẹ́lì orí 2 nígbà tá a kíyèsí ẹsẹ̀ 28, 28, pé ní ìgbà ìkẹyìn èmi ó tú ẹ̀mí mi sí ara ènìyàn gbogbo. Bó ṣe tú ẹ̀mí rẹ̀ jáde gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì ó là ń gbé kalẹ̀ yìí. Ẹ ká tún padà sí Ìṣàpọ́sítélì orí 8 yẹn, ká tún wo àpẹẹrẹ mìíràn ń bẹ nípa pé indwelling Holy Spirit, ẹ̀mí mímọ́ tí ń gbé inú wa. Ẹ gbọ́ o, ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ẹ gbọ́ ohun tí Bíbélì sọ. Ẹ jẹ́ ká wò ó láti Ìṣe Àpọ́sítélì orí 8, ká wò ó láti 16. Nítorí títí tó fi di ìgbà náà kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn, kìkì abaptisi wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa ni. Ìyẹn ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé tí a bá ti baptisi wa ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ẹ̀mí Ọlọ́run tí ń gbénú wa yóò wọnú wa. Ẹ̀mí mọ́ tí a fi fún àwọn àpọ́sítélì, èyí tó fi ń gbọ́wọ́ láwọn èèyàn lórí, òun ni spiritual gift, òun ni ẹ̀bùn ẹ̀mí. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ká tún wo àpẹẹrẹ mìíràn, Ìṣe Àpọ́sítélì orí 10, Ìṣe Àpọ́sítélì orí 10, kí a wo ẹsẹ̀ tí ó kẹ́yìn, ẹsẹ̀ 48, 48. Ó sì pàṣẹ kí a baptisi wọn ní orúkọ Jésù Kristi. Nígbà náà ni wọ́n sì bẹ̀ ẹ́ kí ó dúró ní ìjọ mélòó kan. Àwọn ìdílé Kọ̀nẹ́líù, èyí tí àwọn ìkọlà àti Pétérù tí wọ́n ní tẹ̀mí mọ́ bà lé wọn, a máa baptisi wọn ní orúkọ Jésù Kristi kí ẹ̀mí Ọlọ́run àti èdìdì Ọlọ́run kó lè wà nínú wọn pé wọ́n ti di ti Ọlọ́run, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, gẹ́gẹ́ bí ohun tá a rí ní ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13 pé ẹ̀mí rẹ̀ a ti fi ṣe èdìdì wa títí di ọjọ́ náà. Ìyí tá à ń gbìyànjú láti sọ ni pé Ọlọ́run nínú àánú rẹ̀ ó ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. Bó sì ṣe ṣe nìyí, ó bà lé Jésù Kristi láì ní òdiwọ̀n. Jésù Kristi pinnu, ó ṣèlérí fún àwọn àpọ́sítélì pé àwọn àpọ́sítélì á baptisi wọn látọwọ́ ẹ̀mí mímọ́ wá. Àwọn àpọ́sítélì sì gba ìbaptisí ẹ̀mí mímọ́ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì. Àwọn àpọ́sítélì, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, àwọn ló lágbára láti gbọ́wọ́ lé ní lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Àwọn dẹ̀ lọ́lọ́run fún lágbára yìí. Wọ́n dẹ̀ ń lọ láti ìjọ dé ìjọ láti gbọ́wọ́ lé àwọn ènìyàn lórí láti rí i pé wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Àti wípé ogunlọ́gọ̀ ìran ènìyàn, ìgbésẹ̀ kẹrin, bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, ogunlọ́gọ̀ ènìyàn ní gbogbo àgbáyé tó gba ìhìnrere Jésù Kristi Olúwa wa gbọ́ tí a sì baptisi wọn, ẹ̀mí Ọlọ́run àfìsí wọn lọ́kàn èyí tí ń gbé inú wọn. Ẹ ka ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8, ká tún gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 9 sí 11, kí ni Bíbélì wí? Ẹ gbọ́ o. Ó ní ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ẹ̀mí, bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ṣùgbọ́n bí ẹnìkan kò bá ní ẹ̀mí Kristi, òun kò sí nínú ẹni tirẹ̀. Ẹ ká wo ẹsẹ̀ 9. Bí Kristi bá sì wà nínú yín, ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Kristi dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Kristi dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú. Báwo ni ẹ̀mí Ọlọ́run ti ń gbénú wa? Ìgbà wo lẹ̀mí Ọlọ́run wọnú wa? Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38, 38. Pétérù sọ fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ní ìgbà tí ẹ̀mí Ọlọ́run wọnú wa nìyí. Kí nìdí? Ẹ̀ṣẹ̀ ayé wa gbúdọ̀ kúrò nípa ìbaptisí, torí pé ẹ̀mí Ọlọ́run ò lè gbé nínú ọkàn tó kún fún ẹ̀ṣẹ̀ tó sì kún fún ìwà búburú gbogbo. Ẹ̀mí Ọlọ́run tí ó ń gbénú wa yìí, nípa ìbaptisí, tá bá ti baptisi wa tán, tí gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́ wa bá ti kúrò, ẹ̀mí Ọlọ́run á sì wọnú wa. Gẹ́gẹ́ bí àlàyé tá a rí nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 9 sí 11 pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa. Ẹ tún wo ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13, ká gbọ́n tí Bíbélì wí. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13, ká gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 13, kí ni Bíbélì wí? Ẹ gbọ́ o. Ó ní nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ òtítọ́ nì, ìhìnrere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdì yín. Nígbà tí a ti gbàgbọ́ tán la fi ẹ̀mí mọ́ ṣe èdìdì wa. Nígbà tí a kúrò nínú omi ìbaptisí ni Ọlọ́run nínú àánú rẹ̀ ló fi ẹ̀mí mọ́ rẹ̀ sí wa lọ́kàn gẹ́gẹ́ bí ó ti ṣèlérí pé òun yóò tú ẹ̀mí òun jáde sí ara ènìyàn gbogbo. Ẹ ká tún kíyèsí ìwé Kọ́ríńtì kìíní orí 3, Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16, orí 3 ẹsẹ̀ 16, ká gbọ́n tí Bíbélì kọ́ wa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ o. Ó ní ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. A ti ṣàlàyé báwo lẹ̀mí Ọlọ́run ṣe ń gbé inú wa. Bí a ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká gbọ́rọ̀ Ọlọ́run gbọ́, ká ronúpìwàdà, ká fẹnu ara wa jẹ́wọ́ ìgbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ṣe, ká sì jọ̀wọ́ ara wa fún ìrìbọmi. Tá a bá ti kúrò ní omi ìbáptísí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì àti ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run yóò wọnú ọkàn wa. Ìlànà mẹ́rin èyí tí Ọlọ́run nínú àánú rẹ̀ tó fi tú ẹ̀mí rẹ̀ jáde sára gbogbo ìran ènìyàn nìyí. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mímọ́ Ọlọ́run wa. Ohun tá à ń sọ ni pé ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 28, 28 sí 29, Ọlọ́run sọ fún wòlíì Jóẹ́lì pé kó sọ àsọtẹ́lẹ̀ pé ní ìkẹyìn ọjọ́ Ọlọ́run yóò tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. A sì wo Bíbélì, báwo ni Ọlọ́run ṣe tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo? Nígbà tá a wo Jòhánù orí 3 ẹsẹ̀ 26, 34, a rí pé Ọlọ́run fún Jésù Kristi ní ẹ̀mí rẹ̀ láì ní òdiwọ̀n. Ìgbà wo ló fún? Nígbà tí Jésù Kristi kúrò nínú omi baptisi, tá a sọ pé ẹ̀mí Ọlọ́run sì bà lé Jésù Kristi bí àdàbà. Eléyìí gbọ́dọ̀ yé wa. Èkejì, Jésù Kristi ló ṣèlérí fáwọn àpọ́sítélì rẹ̀ pé òun yóò baptisi wọn látọwọ́ ẹ̀mí mọ́ wá. Ó sì ṣèlérí yìí, ó sì mú ìlérí iṣẹ́ ní ọjọ́ Pentikọ́sì. A baptisi àwọn àpọ́sítélì látọwọ́ ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí Ọlọ́run bà lé wọn, wọ́n sì ń fi onírúurú èdè sọ̀rọ̀, wọ́n sì ń sọ̀rọ̀ Ọlọ́run fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n wà níbẹ̀. Ní Ìṣàpọ́sítélì orí 2 láti ẹsẹ̀ 1 sí 4, àwọn tó wà níbẹ̀ pàápàá wọ́n ń gbọ́ wọn Ní ìgbà tí wọ́n ń yin Ọlọ́run ní èdè àbínibí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún wọn ní okun. A tún wá rí i pé àwọn àpọ́sítélì ìkẹta, àwọn àpọ́sítélì ni Ọlọ́run fún ní agbára láti gbọ́wọ́ lé àwọn ọmọ ẹ̀yìn lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Eléyìí gbọ́dọ̀ yé wa. Bí wọ́n sì ti ń gbọ́wọ́ lé àwọn èèyàn lórí, lọ́kùnrin lóbìnrin, bẹ́ẹ̀ ni wọ́n ń gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, tí wọ́n ń sọ tẹ́lẹ̀, tí wọ́n sì ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn àpọ́sítélì nìkan, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì, ló lágbára láti gbọ́wọ́lé ni lórí láti gba ẹ̀bùn ẹ̀mí. A fi fún àwọn ọmọ ẹ̀yìn yòókù torí a ò rí àpẹẹrẹ àwọn ọmọ ẹ̀yìn yòókù nínú ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí gbọ́dọ̀ yé wa dáadáa. Ìtókẹ́yìn rẹ̀, bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, ní ìgbà tí ogunlọ́gọ̀ ọkàn àwọn ènìyàn bá jọ̀wọ́ ara wọn fún ìrìbọmi gẹ́gẹ́ bí àṣẹ àti ẹ̀kọ́ Kristi, a fún wọn ní ẹ̀mí Ọlọ́run. So nígbà tí Jòhánù sàsọtẹ́lẹ̀ pé Jésù Kristi yóò fún àwọn ènìyàn ní ẹ̀mí mímọ́ àti yóò baptise àwọn èèyàn pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná, àwọn ohun tó túmọ̀ sí. Jésù Kristi, gẹ́gẹ́ bí ó ti sọ ṣèlérí rẹ̀, ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. Ẹ̀yin ènìyàn wa lónìí, àwọn èèyàn tí wọ́n ń ṣàpọ́sílẹ̀ Bíbélì tọ́lá àwọn ń gbọ́wọ́ láwọn èèyàn lórí lónìí, ǹjẹ́ ó bá Bíbélì mu? Ìdáhùn ni pé kò bá Bíbélì mu. Ó yàtọ̀ sóhun tá a rí nínú Bíbélì, a sì gbọ́dọ̀ padà sínú Bíbélì. Ètò yìí ń sọ fún wa pé jẹ́ kí Bíbélì sọ̀rọ̀. A gbọ́dọ̀ jẹ́ kí Bíbélì sọ̀rọ̀ nínú ohun gbogbo, nítorí pé Bíbélì ni atọ́ka wa. Òní yóò sì fi ọ̀nà Ọlọ́run àti ìgbàlà Ọlọ́run hàn wá, bó ti fi hàn àwọn àpọ́sítélì, táwọn àpọ́sítélì sì kọ àkọsílẹ̀ rẹ̀ fún wa lónìí. Ilé gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run àti nínú ìmọ̀ Ọlọ́run wa. Ìyẹn ni wa nílé. A rò pé a gbàgbọ́ pé a ti di alábùkún fún nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ lónìí. Ìrètí wa àti ìgbẹ́kẹ̀lé wa sí Ọlọ́run ni pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí yóò di mímọ̀ lọ́kàn wa, yóò sì yé wa dáadáa. Ẹ jẹ́ ká lọ ka àwọn ẹsẹ̀ Bíbélì èyí tí a ti gbé ka iwájú wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ bí a ti ń ṣèfẹ́ rẹ̀, yóò sì jẹ́ kí ọ̀rọ̀ mímọ́ rẹ̀ kó di mímọ̀ lọ́kàn wa. Ọ̀rọ̀ nípa bí ẹ̀mí mọ́ ti bà lé àwọn ènìyàn nínú ayé lónìí, àwọn olóyìnbó á sọ pé it's a controversial issue, ṣùgbọ́n tá a bá ka Bíbélì, a rí bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sí ara ènìyàn gbogbo. Eléyìí ò yẹ kí kò yé yìí kó má yé wa, ó yẹ kó yé wa, torí pé Ọlọ́run ti kọ àkọsílẹ̀ rẹ̀ fún wa. Ọlọ́run sì fẹ́ ká lóye rẹ̀, òun náà láti sọ fún wa lónìí. A ti sọ ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run fún wa nípa bí Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo. A sì gbà á ládùúrà pé Ọlọ́run yóò fìfẹ́ rẹ̀ yé wa lẹ́kùnrẹ́rẹ́, yóò sì kọ́ wa mọ̀ ọ́ ṣe. À ń bẹ àwọn èèyàn tó ń wà nílé pé níbi tẹ́ ẹ bá wà, nílùú tẹ́ ẹ bá wà, àgbègbè tẹ́ ẹ bá wà, ìjọ Kristi wà níbẹ̀. Ẹ lọ sí ìjọ Kristi, kẹ́ lọ wádìí ìfẹ́ Ọlọ́run síwájú sí, kẹ́ sì mọ̀ nípa ohun tọ́lọ́run ń sọ fún wa nípa ìgbàlà ọkàn wa. Ìjọ Kristi níbikíbi tẹ́ ẹ bá wà, lẹ́kọ̀ọ́ ni, nìbàdàn ni, ní Oǹdó ni, lákùrẹ́ ni, níbi gbogbo ìjọ Kristi wà níbẹ̀. Ẹ wádìí ìjọ Kristi, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́, yóò sì kọ́ wa mọ̀ ṣe lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Tí ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà, àwọn nọ́mbà tí ó pè sí nìyí: 08057444902 tàbí 08065717023. A ó tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà, ìwàláàyè àti ìbùkún Ọlọ́run kí ó máa bá wa gbé lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀ kò Tó kọjá sọ́jà ìnípẹ̀kun.